Come and discuss online, right? Ó láwọn case kan tá à ń ṣe which I cannot discuss online, but all of them is ẹ jẹ́ ká settle yẹn, ẹ jẹ́ ká, because we are both celebrities, so they always want, they feel like, oh, àwọn obìnrin méjì kan ń jà, ẹ settle, ẹ settle, ẹ settle. So nǹkan tó ń prolong matter tèmi àti ẹ̀ ní, èmi ò dẹ̀ fẹ́ máa ṣe gbogbo case pé okay, ká máa fọlọ́pàá máa gbéra wa every day, every market èkéde. No, no, no.
Ìyábọ̀ Òjó látúrí tó tútù ṣe désàlẹ̀ kòkò bí wọ́n ṣe lọ live lórí TikTok. Ìjà tó wà láàrin àwọn Liz àti Lizzy Anjorin, wọ́n ní kò tí ì parí o. Àwọn ṣì wà ń court. Ẹ̀wọ̀n lápá àwọn court tí ń ṣe gbogbo àwọn process, gbogbo àwọn kọ́ máa yẹ evidence wò, yẹ gbogbo èwo ni wọ́n ń ṣe lọ́wọ́, àmọ́ wọn ò tí ì finalize ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá a subscribe. I appreciate it so much. Enjoy the rest of the video.
Ó ń help ẹni ó ṣe lọ. Kò sẹ́ni tó èmi àti ẹ̀ bó ṣe wà yẹn, kò sẹ́ni tó lè parí ìjà wa, kò sẹ́ni tó lè parí ìjà wa, kò possible, kò possible. Mo dẹ̀ ní mi ò ní bọ́tà though mo ti backslide o. Ẹni tó bá notice me láti last week, mo ti backslide because mo kàn lọ ń túbì kan, mo kàn lọ rí black bonnet mi padà, ṣe understand? But Làbákẹ́
Èmi lèmi máa jó black bonnet yẹn.
Àti àbá àti black bonnet yẹn.
Mo ti lọ rí black bonnet mi padà, so violence ti wọ̀ díẹ̀, but mo kàn ń ṣe
Ṣá máa bọ̀ London, jẹ́ ká ṣe Ikwechi o. Jẹ́ ká ṣe Ikwechi títí wa o. A máa ṣe Ikwechi fídíò tiwa. Ṣá máa kó Àkúrẹ́ bọ̀ London.
Èmi Ìyábọ̀. Èmi àtọmọ ẹ̀gbọ́n ti jó sí fídíò àná mi lálẹ́ yìí.
Ikwechi.
Ṣe bẹ́yìn tẹ̀ fi jó ṣe bẹ́yìn fi.
Òun ni mo wá wá sórí.
Same thing with this same Bukky Jesse.
Sórí Sórí wọn ẹ̀ṣẹ̀ discover pé irọ́ ni.
They will manipulate they will like. And let me tell you the beautiful thing. Ẹni sùúrù ya mi. Ẹ má bínú ya mi, ẹ má bínú ya mi. You know one beautiful thing I like about them that they do?
Ah, ah.
Wọ́n máa tún fi àdàbí sí.
Ẹ
Wọ́n máa tún fi àdàbí sí. Wọ́n parọ́ o. Wọ́n tún máa sọ pé àdàbí àdàbí. Ṣé wá rí àdàbí yẹn? No, ẹ notice nǹkan méjì. Ẹ notice traces méjì kan táwọn méjì jẹ. Lẹ́yìn nípa àwọn méjì jọ wèrè ni. No, no, seriously, ṣé wọ́n jọ wèrè? Àwọn ọ̀rọ̀ wọn ṣé kò kí ń sound tó ti ṣe èrè?
Gidi.
Lóyún bá tí yóò bá ti ṣe èrè, wàá wá bọ́ síta, wàá kọ́ máa fẹ̀ fún un. Kéde kan, ayáyá. Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀
Ìyábọ̀, tó bá rí ti jẹta yẹn tó yẹ kórìí mi yí, tó jẹ́ kí n wá ṣe fídíò kí n kanra mọ́ ẹni tó wá lọ comment sí mi lẹ́ni, tó bá rí ti jẹta yẹn, kàn ṣe báyìí, ògògó ẹ kinní kan ẹ Rẹ̀mí Sùrùtù yẹn, ẹ bí obìnrin tó gbọ́mọ dání ní jọ́ọ̀sì yẹn, bó ṣe kékú tọmọ ẹ kú sọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa ṣẹlẹ̀ fóun. Mo kàn ṣe báyìí pé
Wọn ò dẹ̀ léèbù méjì lẹ́nu, tó léèbù méjì lẹ́nu. Wọn ò léèbù méjì lẹ́nu.
Para tó máa dá òun ní òun tiẹ̀ ti gbàgbé.
Àwọn tẹ́kùn kí ló fẹ́ sọ kí ló Obìnrin
Máa gbọ́, máa gbọ́, Ìyábọ̀, òun tiẹ̀ ti gbàgbé, òun ti gbàgbé pé àgbọ̀n ni, kò tiẹ̀ sọmọ lọ́wọ́ ẹ̀ mọ́, kò lè rọ́mọ kankan sunkún lé.
Lẹ́yìn yẹn kí ló tún
Mo ní mo dúpẹ́ tó tiẹ̀ rọ́mọ kankan sọ pé mo fẹ́ sunkún lé.
Mo máa mọ pé mi ò kí ń fọmọ, mi ò fọmọ búyàn, mi sọ̀rọ̀ débi ọmọ, so ẹ jẹ́ kí nǹkan tó bá ẹ jẹ́ ká fìyẹn lẹ̀.
Ah.
Mommy, I just know is that mama, you are blessed.
Amen.
You are when I listen to the evil things that she has done, like I wonder how somebody like that.
Thank you.
But even the devil has followers. That's one thing I've noticed. The devil, they have followers. So it's normal. Ẹ má ẹ̀kọ́ ro ẹ̀ máa bí yín nú Ọlọ́run. Normally I will not even come, but báṣàkẹ́ ṣe pè mí pé ah, kíní kan, mọ̀ pé ah, ìyá mi lẹ́yìn, ẹ̀gbọ́n mi nìyí. Ẹ má ẹ fi wọn àwa ń àti degungun ẹja mọ́ wọn lọ́wọ́. Èmi ni mò ń bọ́ most of them.
Him to go.
Ìyá mi, èmi mò ń bọ́ wọn. Tó o bá dárúkọ mi, kò sí bó ṣe fẹ́ tà. Ṣe understand? Irú ṣọ́ọ̀tà ṣe ń sìn yín sìn, àtúntì fún wọn lóúnjẹ ọ̀sẹ̀ kan.
Ó máa tún bú wa.
Ọ̀sẹ̀ kan tó
Èmi àti Ìyábọ̀ ní regular customer ẹ̀.
Èmi tẹ máa wọlé, èmi tẹ máa wọ máa wọ list.
Owó tó ní láyé, èmi mò ń fún ẹ.
Oh my God. Oh my God.
Ok, ẹni kí please má sọ̀rọ̀ mi fóṣù kan, kẹwò bóyá wọ́n máa gbọ́n pẹ̀ mọ́.
Oh my God.
Ìyábọ̀, but it's sick.
Ìyẹn náà dẹ̀rẹ́ tó bá ti fẹ́ ṣe ṣú ẹ̀ tó bá ti dárúkọ Ìyábọ̀ kò ní ní traffic.
It's sick when people just on their cameras, when people on their cameras only to insult
Oh my
Understand? These people are my staff.
people.
They work under me. I feed them. That's how they feed.
No, Iyabo, Iyabo, say it like Anthony Joshua.
You understand? They work under me. They're my staff. And baby girl Àṣàkẹ́, jẹ́ ká jẹ́ kó.
You're the landlord. You're the landlord.
I'm the landlord.
CEO.
So ẹ má jẹ́ stress yín.
Oh yeah.
You understand? No Ìyábọ̀ Òjó, no money, no monetization. No Ìyá.
100 banger.
Àṣàkẹ́, mo máa fẹ́ ìjà tó ti ní kó wá máa kọ́ mi bó ṣe máa ń report gbogbo àwọn people yìí, so that bí àwọn tó bá ti bí mi nínú, kí n report page wọn, kó má rówó, kó má ro oúnjẹ jẹ mọ́, kò tó ti ń bí mi nínú. Ẹ ti ń fi èmi jẹun, ẹ dúró sórí ti tèmi náà. Kí lẹ wá lọ ń bá mọ́mísì mi fún mi? Láìkí ẹ o, máa bínú o.
That's true. That's true.
Lálejò yìí máa bínú o. Ẹ jẹ́ kó máa bú àwa. Mo ti gbà fọlọ́run, mo láìkí máa fẹ́ pààyàn.
Kí ló kọ̀rọ̀ àwa yìí? Àwọn ò ráyè.
Mo láìkí ẹ wo
Àráyè ọlọ́.
Ẹ try ẹ ní thick skin gan o.
èpè làwa fi ń jẹun everyday. Ẹ mọ̀ ní ẹ rí pé àmọ́
Àwọn ò ráyè àǹtí mi. Kò sáyè.
Mama, ṣé ẹ rí pé ẹ rí pé life mi progress every time?
Bẹ́ẹ̀ni, Lizzy tó ní èmi ò rí ṣe nínú èpèpè ó ní ilé àkọ́kù ni mọ́mì
Are you not proud of
I'm proud of you o.
gbé. Ṣé mi ò kọ́lé mọ́ mo kọ́lé fún mọ́mì mi?
I'm proud of you.
Mo tún ra mọ́tò sí ìdí ní kó yá gbà fi gbé.
Délé àkọ́kù ló pe tiẹ̀, ó tiẹ̀ lémi ò nílé rárá ni.
Èpè Àdúrà ni èpè àdúrà ló jẹ́ fáwọn.
Àwọn ò nílé náà.
Níléèwé ní mọ́tò mi ní kankan. Mo ń tọrọ
Àwọn ò ní kankan, gọ́ọ̀mẹ̀ntì ló gbọ́ wa.
Ìyábọ̀, Ìyábọ̀, ó ṣe lọ yáwó yá ó ṣe yáwó shoot Aristo.
Ó ní one room ni mò ń gbé.
Kí ló dé tí Ìyábọ̀ yáwó shoot fíìmù Aristo?
Ìyábọ̀ kan ló ní ẹ bá wọ̀ rí ipa yẹn.
Ọgbà donation ni nà kò yé yín, alhamdulilayi, ká máa
Wo mi ò lè ráyè ìwé ṣàánú mi ó.
Lọ, ẹ lọ wà rí tó.
Àǹtí Ìyábọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ wo Àrízò.
Aristo.
Àǹtí Ìyábọ̀, ṣe rí
Return of Aristo.
Return of Arinzo.
àwọn Àǹtí Ìyábọ̀.
Arinzo kò ṣe Aristo.
Ẹ má wọ Aristo, ẹ Aristo ní kẹ́ ẹ wọ, ẹ má wọ Aristo, ẹ wọ Arizo.
Arinzo.
Méjèèjì la máa wò pọ̀.
Owó donation la fi ya fíìmù, owó donation ni o.
Return of Arinzo, please rush.
Àǹtí Ìyábọ̀, ṣe rí ṣe rí àwọn fídíò táǹtí Ìyábọ̀ ń drop látàná yẹn, àwọn short for tẹ, àwọn funny funny videos yẹn, wàhálà nǹkan tẹ ní ìjòjú bẹ́ẹ̀ yẹn lọ.
Rush in mass. Go and watch her.
Ẹ lọ wò kan lálẹ́ yìí náà.
Lálẹ́ èmi á ní mo ti lọ rí balance cap níbi mẹ́ tó lọ jẹ́ kí n rí balance cap yẹn.
Ẹ mọ àwọn fídíò TikTok tẹ máa ń record normal normal yẹn.
Tóyọ̀sí. Tóyọ̀sí, kí ló dé tó ṣe mú black bonnet bọ́ta? Tóyọ̀sí.
Thank you for the gift. Thank
A ní mo máa fún wọn ní sleepless night.
Ìyẹn nìkan ti tó, kò ní ìdọ̀rọ̀ wọn ò ní ìdẹjọ́, kò ní ìdọ̀rọ̀ tó pọ̀.
Tètè bá mi di báàgì ẹ̀jọ́ torí Ọlọ́run ti díù fún London.
Kò ní ìdọ̀rọ̀ tó pọ̀.
Tóyọ̀sí, bá ń di báàgì ẹ̀jọ́ torí Ọlọ́run.
Tóyọ̀sí, lọ tọ́jú black bonnet o, lọ tọ́jú black bonnet o.
Mo máa bá yín jà.
Má bẹ̀ jà.
Ẹ má jáde. No, ẹ fi wọ́n lẹ̀. Ẹ má jáde.
Àǹtí mi, ẹ má jẹ́ rí yín kẹtẹ láìfù fúrú nǹkan báyìí mọ́ o.
Mama, they have nothing to lose.
Abá yín jà sí.
So why you stressing? They have nothing to lose. Nothing. Doesn't take away from you. It's God that gives and God that takes. Ẹni tó bá fi kinní kan, tó bá fi nǹkan búyàn, kó wò, kó mọ̀ pé kò sí ta ló ẹsọ èèyàn kan nù wa tó ní kú. Everybody máa kú náà.
Kò sí o.
Ọlọ́run kàn jẹ́ kọ́kọ́ dún kó jìnnà síra ni.
Àmín.
Ṣẹ́gẹ́ kan tí mi sọ. So ẹ má yẹ kí anybody máa jẹ́ kó kó máa poke yín, because that's what she wants to do.
Àǹtí mi, mo fẹ́ rómi lójú yín mọ́ o.
She wants to.